Forex trading fún àwọn Yorùbá traders. Báwo ni a ṣe lè bẹ̀rẹ̀ forex trading? Báwo la ṣe lè máa ṣe káràkátà nínú ọjà forex? Ohun tí a máa gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ní. Nínú fídíò yìí, màá fi máa yé wa àwọn ọ̀nà tí a lè gbà láti lè máa ṣe káràkátà ká lè máa mú èrè wọlé. Màá tún fi hàn yín bí ẹ ṣe lè ṣí àkáǹtì tí ẹ máa fi owó sí láti lè máa ṣe káràkátà. Mo nígbàgbọ́ pé ó wù yín láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Ẹ jọ̀wọ́, ẹ ṣe sùúrù láti wo fídíò yìí. Tí ó bá wù yín láti máa rí irú fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, kí ni ẹ máa ṣe? Ẹ tẹ̀lé profile yìí, ẹ subscribe, ẹ pín fídíò yìí, ẹ like fídíò yìí. Ẹ tún lè fi comment section tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ fi tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Yorùbá forex trading fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ ṣé.
Báwo la àwa náà ṣe lè wá kópa nínú ọjà forex trading? Mo fẹ́ darapọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, àbí kì í mo tiẹ̀ ti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ kan tó ń fẹ́ máa kọ́ mi nínú forex trading. Ọ̀nà wo ni ọ̀nà àkọ́kọ́ tí mo gbọ́dọ̀ gbé láti lè ní ṣe wípé èmi náà fẹ́ kópa nínú ọjà forex? Ọ̀nà àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ gbé òun ni pé a gbọ́dọ̀ register pẹ̀lú àwọn tí à ń pè ní broker. Àwọn broker yìí dàbí alárinà tí wọ́n mú àwa àti forex market tí wọ́n connect wa papọ̀. Ó dàbí ìgbà tí a bá fẹ́ lo ilé ìfowópamọ́, tí a bá fẹ́ kí àwọn bíi central bank kí wọ́n bá máa monitor kíni wa, àwọn ilé ìfowópamọ́ tó súnmọ́ wa, ìyẹn àwọn commercial banks, àwọn la máa register pẹ̀lú láti lè jẹ́ kí àwa náà lè máa gba owó sórí ilé ìfowópamọ́ wa. Bẹ́ẹ̀ náà ni trading náà jẹ́. A ní àwọn tí à ń pè ní broker. Àwọn eléyìí ló máa fún wa ní àǹfààní láti lè ṣe wípé à ń ṣe káràkátà nínú ọjà forex trading. Ìyẹn ni iṣẹ́ tí àwọn broker ń ṣe. Tí a bá jẹ́ àwa tá a máa ń wo TV tàbí tá a máa ń gbọ́ rédíò dáadáa, a máa ti gbọ́ nípa àwọn broker kọ̀ọ̀kan, ṣùgbọ́n a kàn lè má kọbi ara sí wọn wípé bóyá broker ni wọ́n. A ti máa gbọ́ nípa bíi OctaFX, a ti máa gbọ́ bíi HFM, a ti máa gbọ́ bíi IC Market. A ní wọn ní oríṣiríṣi. So àwa la máa wò pé okay o, broker eléyìí lèmi fẹ́ lò. Ó dàbí ìgbà tí àwa bá fẹ́ select ilé ìfowópamọ́ tí a bá fẹ́ máa lò. Bóyá mo fẹ́ máa lo GT Bank, mo fẹ́ máa lo Access Bank, a ní ilé ìfowópamọ́ tó pọ̀. Bẹ́ẹ̀ náà la ní broker tó pọ̀. Àwa la máa wò pé okay, eléyìí lèmi fẹ́ máa lò. Ṣùgbọ́n fún àwọn tó jẹ́ student Chart Empire Trading Academy, a ní broker tí a recommend fún wọn láti máa lò, torí àwa ti ṣe ìwádìí tiwa wípé broker yìí ó dáa. Torí àwọn broker míì wà tó jẹ́ pé tí ẹ bá fi owó yín síbẹ̀, tí ẹ bá ti fẹ́ gbà á jáde, òyìnbó ló máa sọ fún yín, wọ́n sọ fún yín pé ìwé yín ò pé. Torí ẹ̀, àwa ti ṣe ìwádìí àti ìjìnlẹ̀ tó pé tá fi lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn broker yìí tí àwa ń lò tó jẹ́ HFM, Hot Forex Market. Eléyìí ni broker èyí tí àwa ń lò, tí a dẹ̀ máa ń sọ fún àwọn student wa ní Chart Empire Trading Academy wípé òun náà ni kí wọ́n lò. So àwọn broker yìí ló máa fún wa ní àǹfààní láti lè máa kópa, láti lè máa trade forex market. Àwọn broker yìí la máa ṣe. So ìgbésẹ̀ àkọ́kọ́ tá a máa kọ́kọ́ gbé òun ni wípé a gbọ́dọ̀ register pẹ̀lú broker. A gbọ́dọ̀ register pẹ̀lú broker. Tá a bá register pẹ̀lú broker, kí ni nǹkan tó tún wá kù? Báwo?
Mo nígbàgbọ́ pé ẹ ń fọkàn bá mi bá fídíò yìí lọ, ẹ dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n fídíò yìí ó ti parí síbí. Tí ó bá wù yín láti wo fídíò yìí dé ìparí, ohun tí ẹ máa nílò láti ṣe ni ẹ lọ sí orí link tí ó wà ní profile wa tàbí ní bio wa, ẹ tẹ link yẹn láti lè lọ sí YouTube channel wa, tàbí kẹ́ wo link tí ó wà ní description, ìyẹn ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá yìí tẹ link yìí, link yìí máa gbé yín lọ sí orí YouTube channel wa láti lọ wo fídíò yìí dé ìparí. Ẹ ṣe bẹ́ẹ̀ báyìí kíákíá.